Ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹni tó mọ̀ yìí ò mọ̀ yìí. Olóòtú, lọ́pọ̀ ìgbà, ọmọ tá a finú ara ẹni bí, ó lè lọ́gbọ́n nínú ju ni lọ.
Dáadáa.
À ń wá ń kọ́rọ̀ ọmọdé dànù. Tí àwọn ìjọba wa tán bá lè gbàmọ̀ràn lọ́tùn-ún, kán gbàmọ̀ràn lósì, ó dá mi lójú pé a máa ṣẹ́gun gbogbo rògbòdìyàn tá a bára wa yìí.
Màmá, jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí. Ǹjẹ́ agbára wà àbí òògùn wà tó jẹ́ pé ẹni tí wọ́n bá ti jí gbé, àwọn aráabí yìí, àwọn bandit yìí, tí wọ́n lè fi firú ẹni bẹ́ẹ̀ lẹ̀?
Bẹ́ẹ̀ ni olóòtú, agbára wà, nítorí pé tá a bá mọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, a máa ń jù ú lẹ̀ ni. Agbára wà, oògùn wà. Yálà tí ì tiẹ̀ ṣe bandit gan, béèyàn bá sì rìn tó bá bọ́ sọ́wọ́ ajínigbé, agbára wà tán fi dá óńtọ̀hún lẹ̀. Tó bá tiẹ̀ jọ́ pé wọ́n ti ní lérò ọkàn pọ́n fẹ́ pa á tẹ́lẹ̀, wọ́n sì dá a lẹ̀, wọn ò ní pa á.
Ká ní pé wọn tiẹ̀ tí jíyàn gan gbé gan, irú àwọn nǹkan wo ló yẹ ká máa ṣe sára tó jẹ́ pé ó ṣe kókó? Mo rí pé ẹ ti dárúkọ ọ̀wọ̀ lẹ́ẹ̀kan. Àwọn nǹkan kan wà tó tún jẹ́ pé ọ̀wọ̀ ó ní bákan bákan. Ọ̀wọ̀ míì tẹ́ pé ẹlòmíì wọ́n sọ̀wọ̀ fún tán nísìnyí, ó lè jẹ́ pé tán ní ò mọ̀ fi sára ni, tó jẹ́ pé ó lè gbàgbé ẹ̀ nínú aṣọ kan tàbí kó kó fáwọn tán ń bá fọṣọ, káwọn yún kan ti fọ̀ máṣọ tàbí kó ti yọ sọnù. Irú àwọn nǹkan wo ló ṣe kókó fún wa ní irú situation tá a wà lórílẹ̀-èdè yìí báyìí?
O ṣé olóòtú. Oríṣiríṣi iṣẹ́ ló wà, oríṣiríṣi agbára ló wà. Iṣẹ́ kan wà tí mo jogún lọ́wọ́ bàbá mi tó jẹ́ pé a lè pè ní àfẹ́ẹ̀rí, ó farajọ ni. Tí n bá ṣiṣẹ́ yìí, tí n bá ṣiṣẹ́ yìí, tí n bá parí ẹ̀ tán, tí wọ́n bá ti ká mọ́ rí, tán bá dá mọ́tò èèyàn dúró láwọn kidnapper yìí tá à ń pè ní bandit, tàbí yálà àwọn gbọ́mọgbọ́mọ, óńtọ̀hún máa wà lórí àga báyìí tán fi kó gbogbo èrò dálẹ̀, wọn sì ní rí i.
Ẹ dúró màmá, ẹ̀ ń jẹ́ ó yé mi nísìnyí pé tẹ́ ẹ bá parí iṣẹ́ náà tán, ẹni tẹ́ ẹ bá ṣerú ẹ̀ fún, yálà àwọn bandit ó ń lọ lọ́nà, àwọn bandit wá dá dúró lọ́nà, bóyá inú ọkọ̀ èrò ló wà àbí ò sí inú ọkọ̀ èrò gan, yẹn sì wọnú mọ́tò, yẹn sì dá gbogbo àwọn tó wà ńbẹ̀ dúró, wọn sì ní róhun.
Bẹ́ẹ̀ ni.